ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على نهجه واقتدى بأثره إلى يوم الدين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك خير ما في هذا اليوم وخير ما بعده، ونعوذ بك من شر ما في هذا اليوم وشر ما بعده، وأنت مجيب الدعاء. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo, látàrí àwọn orí ẹ̀ ní ọlọ́kan òjọ́ kan èyí tí ń ṣe fún wa tí ò dáwọ́ ẹ̀ dúró nígbà kan. Yálà èyí tá a mọ̀ nínú àwọn orí tí Ọlọ́run bá ń ṣe fún wa ni, àbí àwọn orí ní ọlọ́kan òjọ́ kan lọ́pọ̀ yanturu tọ́lọ́run bá ń ṣe fún wa tá àti ẹ̀ mọ́ lóore tó sì ṣe pé oore ni lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ àwọn oore náà lọ́dọ̀ Ọlọ́run o. Bákan náà, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò láwọn oore tá à ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run sì ń ṣe fún wa, àti àwọn oore láì mọye láì lóǹkà lọ́pọ̀ yanturu tó ṣe wípé a béèrè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, a tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n látara ìkẹ́ àánú ẹ̀ lórí ẹrú ẹ̀, Ọlọ́run ṣe àwọn oore fún wa ní ọlọ́kan òjọ́ kan. Àmọ́ ní oore o, kọ́lọ́run kó ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá ní aláìmoore ẹrú. Kọ́lọ́run kó wá ṣe àwọn oore náà ní sábàbí oríire fún wa láyé ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama. Ọlọ́run ọba yìí, òun nìkan ni ìjọsìn tọ́ sí, ajẹ́rìí bẹ́ẹ̀. Gbogbo òun yóò kí wọ́n lè máa pè, kí wọ́n lè máa wárí fún, kí wọ́n lè máa sìn, tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ọba yìí, anu lórí anu ní, òfò lórí òfò ní, àdánù lórí àdánù sí ní bákan náà, táyé ń bí àti tí ọlá alkiyama. Ajẹ́rìí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, adékẹ́bọ parẹ́ ni, abiyamọ bí ọ̀já gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀ onílé káyàkáyó, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ dé ògóńgó, kò mú dúdú kó fi ṣe funfun, bẹ́ẹ̀ sì ni kò mú funfun kó fi ṣe dúdú.
Kò tún ṣe ní àmúlùmálà, kò mú mọ́ra wọn, kò dápọ̀ mọ́ra wọn. Funfun bẹ̀, ó ṣe ní funfun, ó jẹ́ ká mọ̀ yìí pé ọ̀nà ní. Dúdú bẹ̀, ó jẹ́ ká mọ̀ yìí pé igbó ní, ìgbẹ́ ní, ká jìnnà sí. Látara àdí èyí, ìkẹ́ ohun ìgẹ̀ tó pé tí ò dín kó máa lọ bá Anábì wa Muhammad àti àwọn ará ilé àti àwọn sàhábà àti gbogbo ọmọ lẹ́yìn ìdìgbà tí ayé ò ní padà jẹ́ ayé má. Ọlọ́run tí ó ti fi á sí ojú ọ̀nà tí ó tọ́, kọlọ́run dákun kó má jà ṣìnà. Àlékún ọ̀nà mọ̀ ni à ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba lóòrèkóòrè àti ní ìgbà gbogbo, kọlọ́run kí ó fi ṣẹni kọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́. Ọláàánú Ọlọ́run lórí ẹrú. Lẹ́yìn eléyìí, àwọn ẹnìkan ni Ọlọ́run bá lò ní sábàbí tí a fi ń gbóhùn ara wa, bákan náà tá a sì fi ń ríra wa ní orí tẹlifíṣàn Sunna TV Yorùbá ní àkókò tá a wà yìí, wípé ká máa jàǹfààní ara wa níbàámu sílànà tọ́lọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ẹrú kan lọ́lọ́run bá lò fún iṣẹ́ takuntakun yìí, tí wọ́n rí wípé ibi táyé náà gbé dé, èyí tó dá ń bẹ̀ náà ní ká kọjú sí Ọlọ́run, ká sì kọ̀yìn sí èṣù. Gbogbo ohun tó bá ti jẹ́ tọlọ́run, àwọn ṣetán láti máa dá sí. Lábalábẹ̀ òun náà ni ètò yìí. Kọlọ́run dákun kó bá san wọ́n ní ẹ̀san rẹ̀ o. Èyí tọ́lọ́run bá ti ṣe fún wọn lóore, léyìí tán mọ̀ àti èyí tí wọ́n mọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Kọlọ́run kó ṣe ní oore tí ń bá ní kalẹ̀, kó má ṣe ní oore tó ṣe wípé yóò tán sọ́nà bí èéfín. Èyí tán fi wá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ní ti dáadáa àti tí wọn ò béèrè lọ́dọ̀ Ọlọ́run lórí àwọn ètò báyìí ní ọlọ́kan òjọ́ kan, kọlọ́run dákun jẹ́ kí ó tó wọn lọ́wọ́ ju bí wọ́n ṣe lérò lọ ní ti dáadáa. Ọláàánú Ọlọ́run bá ní orí ẹrú. Bákan náà, àwọn kan ní Ọlọ́run bá lò gẹ́gẹ́ bí elétò, kí wọ́n máa tó sọ́tún, kí wọ́n máa tó sósì, kí wọ́n máa gbé síwájú, kí wọ́n sì máa gbé sẹ́yìn, kí wọ́n máa gbé sókè, kí wọ́n máa gbé sílẹ̀. Kí báwo ni nǹkan náà yóò ṣe máa lọ tí ò ní dúró? Bákan náà, kí ni nǹkan tí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí? Kí ni nǹkan tí ó yẹ káwọn èèyàn mọ̀ nípa àlámọ̀rí ẹ̀sìn wọn ni, àbí nípa ohun tí a mọ̀ ní ìṣẹ̀mí ìgbésí ayé wọn ni? Àwọn ẹnìkan lọ́lọ́run bá lò níṣẹ́ takuntakun yìí tí wọn ò sùn, tí wọn ò wo, wípé báwo ni ìlànà tí Ọlọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ni ó ṣe kárí ayé. Kọ́lọ́n kó bá san àwọn afáwa náà ní ẹ̀san rí o. Èyí tí Ọlọ́run ti ṣe fún wọn lóore, kọ́lọ́n dákun fi àlùbáríkà sí fún wọn o. Èyí tí wọ́n ń béèrè lórí àti tí wọ́n ò béèrè lórí, kọ́lọ́n dákun kó ṣe fún wọn. Ọláàánú Ọlọ́run bá lórí ẹrú, kó sì gba iṣẹ́ náà ní ẹ̀sìn fún wọn. Bákan náà, àwọn ẹnìkan ní Ọlọ́run nìkan máa gba orí Sunna TV kọjá tí a wà yìí, láwọn àfáà, láwọn imam tó ṣe pé akitiyan wọn òun náà ni báwo ni àwọn èèyàn wọ́n ṣe ṣe ẹ̀sìn Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, gẹ́gẹ́ bó ṣe fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Báwo ni àwọn èèyàn ni wọ́n ṣe lo ìgbésí ayé wọn nígbésí ayé èyí tó ṣe pé ó bá ohun tí a mọ̀ ní Ìsìláàmù mu, ó sì bá ìjọmọ ènìyàn mu. Àwọn àfáà náà, àwọn ìmáàmù náà ní ọlọ́kùn òjọ́ kan, kọ́lọ́run dákó bá san wọ́n lẹ́san rẹ̀ o. Ọlá àti tóbi ọlá Ọlọ́run, ọlá ìjẹ́kọ̀ ṣoṣo ẹ̀. Ó wá bẹ̀ látòrí wọn fi kárí gbogbo àwọn ẹni tó ṣe kí wọ́n ń jagun sójú ọ̀nà tọlọ́run ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, tó ṣe pé tiwọn ni wípé báwo ni ẹ̀sìn ṣe fẹ́ lọ síwájú. Àfi Ọlọ́run bẹ Ọlọ́run, àfi ìjọkọ̀ṣọ́ ẹ̀bẹ́, kọ́lọ́run dákó san wọ́n ní ẹ̀san rẹ̀. Ọlá àánú Ọlọ́run lórí ẹrú àti àwọn ẹni tó ṣe wípé àwọn náà ti lọ, wọ́n ti papòdà, Ọlọ́run jẹ́ kí alkiyama dáa fún wọn o. Èrè iṣẹ́ wọn tí wọ́n ṣe láyé, kọ́lọ́run dákun kó má dàánù fún wọn bí èlùbọ́. Àwọn ẹnìkan ni Ọlọ́run tó wá lò wípé ká máa ríra wa báyìí, ká sì máa gbóhùn ara wa níbi yòówù ká wà, nílé iṣẹ́ la wà ní, nílé wa ní, ibi yòówù ká lè wà, ká máa ríra wa láwọn tẹkinísíẹ̀n wa ní ọlọ́kùn òjọ́ kan, kọ́lọ́run kó bá wà pẹ̀lú wọn. Ọlá àánú Ọlọ́run bá ní orí ẹrú. Láì gbàgbé àwa tó ṣe wípé à ń bẹ nílé àti ibi tá a gbé wà tá a fi ń wo ètò yìí, Sunna TV, èyí tọ́lọ́run bá ti ṣe fún wa lóore, kọ́lọ́run dákun fi àlùbáríkà sí, kó ṣe ní orí tí ń bá ní kalẹ̀. Àti ibi yòówù ká lè wà tá à ń fẹ́ oore kan sí kejì, kọ́lọ́run dákun Òun ló mọ èyí tó dáa nínú àwọn oore kọ́lọ́n kó pín fún ẹnìkọ̀ọ̀kan wa, ọlá àánú Ọlọ́run bá ní orí ẹrú. Naam, lẹ́yìn eléyìí, orí ohun tí a lọ ní wákàtí ọ̀wọ̀ yìí, òun náà ni àkọlé kan tí ó sọ yí pé al-istikharatu haqiqatuha wa sigatuha wa hukmuha wa ta'dhiru min al-kihanati fiha. Òun náà ni al-istikhara, ìtọrọ ìṣàárẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, haqiqatuha, pàápàá nǹkan náà kí ni, sigatuha, orí ọwọ́ wo, orí àwòrán wo, orí òṣùwọ̀n wo ni nǹkan náà wà, wa hukmuha, ìhà wo ni Ìsìláàmù kọ sí ìdájọ́ ẹ̀ nínú òfin ẹ̀sìn, wa ta'dhiru minal kahana fiha, wa ta'dhiru minal kihanati fiha, àti láti lè ṣọ́ra níbi ohun tí a mọ̀ ní iye nǹkan wò, ìbéèrè nípa ohun tí a mọ̀ ní ìkọ̀kọ̀ tó ṣe pé nìkan òun ilé ìyàfọ́ Ọlọ́run, ká má sọ wípé ibẹ̀ ní istikhara wà, ká má da irú pọ̀ mọ́ ṣàpà, ká ṣọ́ra níbi eléyìí. Eléyìí jórí ohun tí a gbéyẹ̀wò lábalábẹ̀. A máa sọ fúnra wa wípé ohun tí a wò àbí ohun tó ṣe wípé a gbéyẹ̀wò, òun náà ni wípé alákọ̀ọ́kọ́ ń bẹ̀, mafuhumul istikhara fi lugati wal istilah. Kí là ń pè ní al-istikhara? Ìbéèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run Ọba lọ́dọ̀ àwọn elédè àti ní ìtumọ̀ ìfọ́síwẹ́wẹ́ tí Islam gbé kalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, al-aslu fi mashru'iyyati al-istikhara, ìpìlẹ̀ níbi ohun tí a mọ̀ ní al-istikhara, ìyẹn ìtọrọ ẹ̀ṣà ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba, ẹ̀ṣà rí lọ́dọ̀ Ọlọ́run Ọba, ìpìlẹ̀ níbẹ̀ nínú Islam tí Islam fi gbé kalẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀, hukumu salati al-istikhara, hukumu salati al-istikhara, ìdájọ́ tí Islam gbélé ní orí ìrun tí ń bẹ nínú iṣẹ́ náà, a padà ṣàlàyé ẹ̀ fún wa. Ìdájọ́ náà a ṣàlàyé ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀, kayfiyatu salati al-istikhara wa haqiqatuha wa sigatuha. Báwo la ṣe ń kírun èyí tá a fi ń béèrè ẹ̀ṣà ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba, àti wípé pàápàá ẹ̀ náà kí ni, báwo ló jẹ́, àti òṣùwọ̀n ẹ̀, òdiwọ̀n ẹ̀, orí ọwọ́ tí ó gbà wá, àmínúbà. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ̀, min masail al-istikhara, àwọn àlámọ̀rí kan ń bẹ tó ṣe wípé àmẹnubà tètè níbi ohun tí a mọ̀ ní ìtọrọ ẹ̀ṣà ní ọ̀dọ̀ Ọlọ́run. Lábalábẹ̀ láti máa rí ohun tí a mọ̀ ní umurun tajuzu fi al-istikhara, àwọn àlámọ̀rí kan èyí tó ṣe wípé a lè ṣe istikhara ń bẹ̀. Ìsìláàmù gbà láyè pé kí a béèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà lábalábẹ̀, ma yaf'aluhu al-muslim ba'da al-istikhara, kí lóhun tó kàn lẹ́yìn ìgbà tí mùsùlùmí tí ó bá parí ohun tí a mọ̀ ní al-istikhara yìí, tó bá ṣe é bùṣe ìtọrọ ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run lórí àlámọ̀rí kan àbí lórí àlámọ̀rí méjì kan, èyí tó ṣe wípé ó ń béèrè ọ̀nà mọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba pé kọ́lọ́run kó ṣẹ̀ṣà rí fóun nínú ẹ̀. Lábala eléyìí náà, nínú àwọn tí a tún padà gbéyẹ̀wò, an-niyabatu fil istikhara, òun náà ni ìdájọ́ tí Islam gbé kalẹ̀ níbi kí èèyàn bá èèyàn ṣe ohun tí a pè ní al-istikhara, kẹlòmí bá èèyàn ṣe, ọ̀tọ̀ lẹ́ni tó ní ọ̀rọ̀, ọ̀tọ̀ ní ẹni tó fẹ́ wá ṣe fún èèyàn, ìhà wo ni Islam kọ sí? Èyí tí ó máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà, òun náà ni at-tadhiru minal kihana fiha, at-tadhiru minal kihanati fiha, ìṣọ́ra níbi ohun tí a mọ̀ ní ìwádìí ìkọ̀kọ̀, ìbéèrè ìkọ̀kọ̀ ní tó ṣe pé Ìsìláàmù kẹ̀yìn sí ohun tí a mọ̀ ní ìmọ̀ kọ̀kọ̀, ẹnìkan ò mọ̀ bí kìí bá ṣe Ọlọ́run Ọba arínúróde olùmọ̀ràn ọkàn. Ẹ̀yin ọmọ ìyá, Bí àwọn kan náà bí ó ṣe lọ ní ẹsẹẹsẹ nìyẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi tí a ti gbé tí a sọ fúnra wa wípé mafhumul istikhara fi lugati wal istilah. Kí ni à ń pè ní al-istikhara? Ìbéèrè ẹ̀ṣáre lọ́dọ̀ Ọlọ́run Ọba, lọ́dọ̀ àwọn elédè àti ní ìfọ́síwẹ́wẹ́ Islam. Bí a bá wò lọ́dọ̀ àwọn elédè nínú tírà an-Nihaya àti Lisan al-Arab, a máa bá ń bẹ̀ yí pé ohun tí a ń pè ní al-istikhara, òun náà ni talabul khiyarati fi shay, talabul khiyarati fi shay. Òun náà ni kéèyàn béèrè ohun tí a mọ̀ ní ẹ̀ṣà, kéèyàn béèrè nǹkan tí a mọ̀ ní ẹ̀ṣà rẹ̀ nídìí nǹkan kan, níbi nǹkan. Ìbéèrè fún ẹ̀ṣà rẹ̀ nínú nǹkan, ìtọrọ ẹ̀, òun ni lọ́dọ̀ àwọn elédè. Wa fil istilah, níbi pé a fẹ́ wá fọ́ sí wẹ́wẹ́, a padà máa rí nínú tírà àfáwà Ibn Uthaymin rahmatullah alayhi, ìyẹn Sharhu Riyadu Salihin. Àfáà ń sọ fún wa bẹ́ẹ̀ yìí pé ohun tí a ń pè ní al-istikhara, ìtọrọ ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ṣà rí lọ́dọ̀ Ọlọ́run, talabu sarfil himma lima huwa al-mukhtaru inda Allah. Ohun tá ń pè bẹ́ẹ̀, òun náà ni títọrọ ìbéèrè ohun tí a mọ̀ ní àkólé kan, ohun tí ń bẹ ní ọkàn èèyàn, gbígbé nǹkan náà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba láti lè ṣẹ̀ṣà èyí tó dáa fún èèyàn. Ẹ̀rí ìtọrọ nǹkan tí èèyàn ní àkólé kan ẹ̀, ìtọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ìbéèrè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run kó ṣa ìṣàárẹ̀ fún èèyàn, òun ni eléyìí tí abáwá ní káwò bí yẹn bá yé orí ohun tí a tún padà lọ gẹ́gẹ́ bí ohun tí a là sílẹ̀, al-aslu fi mashru'iyyatiha, ìpìlẹ̀ níbi ohun tí a mọ̀ ní ìfi ẹsẹ̀ nǹkan náà rinlẹ̀, ìgbékalẹ̀ nínú Islam, wípé Islam gbé nǹkan yìí kalẹ̀ fún wa. Òun náà ni lásìkò àwọn jahiliya, síwájú kó tó di pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kó tó di wípé ó wá, àwọn kèfèrí ìgbà náà, nígbà tó bá ṣẹlẹ̀ wípé wọ́n fẹ́ wádìí nǹkan kan àbí wọ́n fẹ́ ṣe ìpín kan, ọ̀nà tí wọ́n máa ń gbà, àwọn ọ̀nà kan ni tó ṣe pé kò bọ́ sí, àwọn ọ̀nà kan ni tó ṣe wípé ọ̀nà ẹbọ ni. Lábalábẹ̀, ká ní ẹnìkan fẹ́ rìnrìn àjò nísìnyí lápèjúwe, ó lè mú ẹyẹ kó wá ju ẹyẹ náà sílẹ̀. Tí ẹyẹ náà bá fò lọ sí ọwọ́ ọ̀tún, yóò rìnrìn àjò náà, torí ó gbà yí pé ọwọ́ ọ̀tún yẹn dáadáa ló wà ń bẹ̀. Tẹ́yẹ náà bá fò lọ sí ọwọ́ òsì, kò ní rìnrìn àjò yẹn, torí pé ó mọ̀ pé òsì yẹn aburú ló wà ń bẹ̀. Eléyìí ní tí a mọ̀ ní àtìyàrá, ìfi ẹyẹ wo nǹkan, ìbéèrè ọ̀nà mọ̀, ọ̀nà tí yẹn fẹ́ tọ̀ lọ́dọ̀ ẹyẹ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì jẹ́ ká mọ̀ yìí pé ohun tí a mọ̀ ní irú iṣẹ́ báyìí, shirk, ẹbọ ni, nínú àdéhùn tí ó fi ẹsẹ̀ rinlẹ̀. Ṣùgbọ́n gbà tí Islam dé, tí Ọlọ́run bá gbé Ànábì wa Muhammad sallam dìde, tá a sì mọ̀ yìí pé iṣẹ́ ànábì lórí ohun tí ó dúró lé lórí, òun náà ni ìṣọ́lọ́wọ́n ọba láṣo níbi gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, ká ṣọlọ́wọ́n ọba láṣo ń bẹ̀, ká má pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Eléyìí ni risala ànábì sallallahu alayhi wa sallam, mẹ́sáàgì ẹ̀ ìyẹn mẹ́sẹ̀gì ànábì alayhi salatu wa salam. Ẹ̀rí bẹ́ẹ̀ náà sì ni àwọn ànábì Ọlọ́run. Látara àdí èyí, níbi àánú Ọlọ́run bá lé wa lórí, lọ́lọ́run fi wá gbé kalẹ̀ fún wa èyí tí ó máa lọ yẹ nǹkan wò, tí ó máa lọ sọ́n, tí ó máa lọ béèrè láwọn nǹkan tó pamọ́ èyí tó ṣe pé làákàyè ò lè dé díẹ̀, lọ́lọ́run fi gbé àǹfààní yìí kalẹ̀ fún wa tí a mọ̀ sí al-istikhara, ìbéèrè ẹ̀ṣáre lọ́dọ̀ Ọlọ́run. Torí ta bá ní ká wò, Àwọn ò mọ nǹkan kan, Ọlọ́run bá ló mọ nǹkan. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí pé wa asa an takrahu shay'a wa huwa khairu lakum wa asa an tuhibbu shay'a wa huwa sharru lakum wallahu ya'lamu wa antum la ta'lamun. Ọlọ́run ní ó ṣeé ṣe nígbà míì ẹ̀yin ẹ máa kórìíra nǹkan pé ẹ nífẹ̀ẹ́ sí nǹkan, ẹ fẹ́ nǹkan náà, wa huwa khairu lakum, òun ló sì lóore fún yín. Nígbà míì ẹ̀wẹ̀ sì ní ẹ máa nífẹ̀ẹ́ sí nǹkan, nǹkan ilẹ̀ ń fẹ́ kó jẹ́ tiyín, eléyìí ilẹ̀ ń fẹ́ kó di tiyín, òun lẹ nífẹ̀ẹ́ sí, tó ṣe wípé aburú ló wà ń bẹ̀. Ọlọ́run ní wallahu ya'lamu wa antum la ta'lamun. Ọlọ́run ní òun Ọlọ́run ba òun lòun mọ̀, ẹ̀yin ò mọ̀. Ǹjẹ́ látara àdí èyí, a nílò ohun tí a mọ̀ ní al-istikhara. Ẹ̀rí bí nǹkan náà ṣe wá nípìnlẹ̀ nìyẹn, níbàámu sí ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó ṣe wípé Jabir ọmọ Abdullah radiyallahu anhu wa ni sahaba tajumọ́n tí ó gbà wá nínú àdéhùn náà, tí ń sọ fún wa yìí pé Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kana Rasulullah sallallahu alayhi wa sallam yu'allimu ashabahu al-istikhara fil umuri kulliha kama yu'allimu surata min al-Qur'an. Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹnìkan ni tó ṣe wípé ó máa ń kọ́ àwọn sàábí ẹ̀, ẹnìkan ni tó ṣe wípé a máa kọ́ àwọn sàábí ẹ̀ ní istikhara, ìbéèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run Ọba, ó máa ń kọ́ wọn fil umuri kulliha, níbi gbogbo àlámọ̀rí pátápátá. Anabi sallallahu alayhi wa sallam a máa kọ́ àwọn sàábí ẹ̀ radiyallahu anhum ajma'in ní ohun tí a mọ̀ ní ìtọrọ ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run Ọba, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé a máa kọ́ wọn ní sóra al-Qur'an, bẹ́ẹ̀ náà ni máa ń kọ́ wọn. Ẹ̀rí yakul, anabi ó máa sọ báyìí: idha hamma ahadukum bil amr falyarka rak'atayn min ghayril farida. Anabi ó máa sọ wípé sallallahu alayhi wa sallam wípé tó bá ṣẹlẹ̀ wípé ẹnìkan nínú yín ó ní àkọlé kan, ó ní àlámọ̀rí kan lọ́kàn ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ falyarka rak'atayn, kí ó mú rákà méjì wá, min ghayril farida. Rákà méjì tá a sọ yìí kì í ṣe ọ̀ranyàn yẹn, tí ń túmọ̀ sí pé náfìlà ni. Thumma liyaqul, lẹ́yìn náà kó wọ́n sọ yìí pé Allahumma inni astakhiruka bi ilmik. Alhadith rawahu al-Bukhari rahmatullahi alayhi. Kó máa sọ lẹ́yìn tó bá kírun náà bù ṣe, kó máa sọ àdúrà yìí, á padà ká fúnra wa. Kí la fẹ́ fẹsẹ̀ rinlẹ̀? Òun náà ni wípé ìpìlẹ̀ nìyẹn níbi ohun tí a mọ̀ ní al-istikhara. Ìlọ sí ilé ohun tí a mọ̀ ní ilé ológun, a fẹ́ lọ béèrè nǹkan báyìí, ilé yẹ̀mí wò, ọ̀dọ̀ babaláwo ní ọlọ́kùn ọjọ́ kan, eléyìí báyìí òun kọ́ ni ìlànà Islam, ìlànà àwọn kèfèrí àná ni, tó sì ṣe wípé Islam ti mú tiwa wá ọ̀nà tá a gbà béèrè nǹkan ní ọ̀dọ̀ Ọlọ́run. Kọ́lọ́n kó fẹ́ni kankan wá ṣe kòńgẹ́. Lẹ́yìn eléyìí, ohun tí a tún lọ sí orí ẹ̀, òun náà ni hukmu salati al-istikhara, ìdájọ́ tí ń bẹ fún ohun tí a mọ̀ ní al-istikhara, ìyẹn ohun tí a ń bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, ìdájọ́ tí ń bẹ fún, a ò ní ṣaláì mú ẹnu bà fún wa. Ìhà tí Islam kọ sí, tá a bá ní gbogbo káwo àwọn al-madhahibul arba, ìyẹn àwọn Hanafiya ni o, Malikiya ni o, Shafi'iya ni o, Hanabila ni o, gbogbo wọn pátá wọ́n fẹnu kò sí orí ohun tí a mọ̀ ní wípé sọ̀látùl istikhara, náfìlà tí a máa ń yàn tó wà fún tí a mọ̀ ní al-istikhara pẹ̀lú àdúrà abẹ, sunna, ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Látara bẹ̀ a máa bá pàdé nínú tíra Ibn Abidin àti al-Futuhat Rabbaniya àti al-Mughni àti àwọn tíra àwọn afa ní ọlọ́kùn òjọ́ kan tí ń jẹ́ ká máa mọ̀ wípé ìlànà tí Islam gbé kalẹ̀ níbi ohun tí a mọ̀ ní ìtọrọ ohun tá a mọ̀ ní ọ̀nà rẹ̀ níbi àlámọ̀rí kan àbí ẹ̀ṣá rẹ̀ níbi àlámọ̀rí kan, ìlànà Ànábì ni sallallahu alayhi wa alihi wa sallam. Lẹ́yìn eléyìí, a wà tara ṣàṣà lọ síbi ìpele kẹrin, òun náà ni kayfiyatu salati al-istikhara, Wa haqiqatuha wa sigatuha, òun náà ni wípé báwo ni a ṣe máa ń kí ìrun náà, báwo la ṣe máa ń kí ìrun náà, àti ohun tí a mọ̀ ní òun gan pàápàá àti orí òṣùwọ̀n tí ó wà. A ṣàlàyé fún wa pẹ̀lú ògo Ọlọ́run nígbà tí a bá sinmi ráńpẹ́, kọ́lọ́n kó wà pẹ̀lú ẹnìkan kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, ibi tí a gbé dé òun náà ní ìpele kẹrin nínú àwọn tí a sọ yí pé a bára wa sọ̀rọ̀ lórí ẹ̀. Kayfiyatu salati al-istikhara wa haqiqatuha wa sigatuha. Báwo ni a ṣe máa ń kírun al-istikhara, ìbéèrè ẹ̀ṣàrí lọ́dọ̀ Ọlọ́run, ìtọrọ èyí tó lóore lọ́dọ̀ Ọlọ́run níbi àlámọ̀rí kan àbí níbi àlámọ̀rí méjì, èwo ni kéèyàn mú ṣe? Ọ̀dọ̀ Ọlọ́run ni ti máa ń béèrè eléyìí, kì í ṣọ̀dọ̀ ẹnì kankan, torí òun ni alimul ghaibi wa shahada, òun lọ́ba tó ṣe wípé arínúróde olùmọ̀ràn ọkàn, nǹkan kan pamọ́ sí Ọlọ́run. Ẹ̀rí gẹ́gẹ́ bí hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí a sọ lẹ́ẹ̀kan wípé Jabir ọmọ Abdullah radiyallahu anhu wa ni sahaba tajmain tí ó gbà wá, ẹ̀rí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹnìkan ni tó ṣe wípé a máa kọ́ àwọn sábíẹ̀ radiyallahu anhum ajma'in ní ohun tí a mọ̀ ní istikhara, ìtọrọ ẹ̀ṣà ní ọ̀dọ̀ Ọlọ́run, yóò máa kọ́ wọn nínú gbogbo àlámọ̀rí, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé a máa kọ́ wọn ní sóra nínú Al-Qur'an. Eléyìí yóò máa jẹ́ ká máa mọ̀ yí pé pàtàkì ọlá tí ń bẹ fún ohun tí a mọ̀ ní al-istikhara, yóò sì jẹ́ ká máa mọ̀ yí pé nǹkan kan ní tánàbí ò fi ṣeré sallallahu alayhi wa sallam, tí ń túmọ̀ sí pé àwa náà gbọ́dọ̀ fi ṣeré, torí kíkọ́ àwọn sàábé tí ànábì máa ń kọ́ wọn radiyallahu anhum ajma'in sallallahu alayhi wa sallam tí máa ń kọ́ wọn yìí, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ó máa ń kọ́ wọn ní alukur'an, eléyìí ó máa túmọ̀ sí wípé kì í ṣe ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì. Ẹ̀rí ǹjẹ́ bẹ́ẹ̀ lábala bẹ̀, a gbọ́dọ̀ máa mọ̀ wípé nǹkan kan ní tí ó pé káà náà gbá mú nífọ̀síwẹ́wẹ́ nígbà tí a bá fẹ́ ṣe ohun tí a mọ̀ ní al-istikhara, ìbéèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run. Ó dúró lórí nǹkan méjì. Alákọ̀ọ́kọ́, as-salah, òun náà ni ìrun náfìlà méjì nìyẹn. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àdúà al-ma'thur, àdúà yìí tó ṣe pé wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun nìyẹn. Ó wá súnmọ́ kí oníbèrè béèrè wípé báwo ni a ṣe fẹ́ ṣe. Kò pamọ́ sí wa wípé ìrun kò lálàáfíà, ìrun ò sì lè dúró, yálà àrùn ọ̀ranyàn ni àbí náfìlà ni, làbúdà mina tọ̀hárà, èèyàn gbọ́dọ̀ jẹni tó mọ́, èèyàn gbọ́dọ̀ ṣe ìmọ́tótó tí a mọ̀ sí alwudu, èèyàn ní àlùwàlá. Ìyẹn jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tí wọ́n ti láníyàn bù ṣe, èèyàn ṣetán láti kírun náà, èèyàn ní àníyàn wípé ìrun tí mo fẹ́ kí yìí, tá a sọ fúnra wa pé rákà méjì ni, wípé ìrun náà jẹ́ ti ìtọrọ nǹkan, ìbéèrè èyí tó dáa lọ́dọ̀ Ọlọ́run ni o. Àníyàn náà yóò wà bẹ́ẹ̀. Ká má gbàgbé ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, èyí tí Amiru Mu'minin Amirul Mu'minin Umar bin Al-Khattab radiyallahu anhu tí ó gbà wá pé innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Dájúdájú gbogbo àwọn iṣẹ́ pátápátá pẹ̀lú àwọn àníyàn wọn ni wọ́n sì san nìkọ̀ọ̀kan lẹ́san ohun tó bá níláníyàn tó fi ṣiṣẹ́, orí ẹ̀ náà ni wọ́n san ní ẹ̀san sí. Kọ́lọ̀n kó fún wa níṣẹ́ rẹ̀ ṣe, kó sì jẹ́ káníyàn wọ́ dáa. Ǹjẹ́ látara dé ìyún nàníyàn wípé òun fẹ́ kí èrùn láti lè fi béèrè ohun tí a mọ̀ ní ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run. Wà níyà ohun tá a mọ̀ láníyàn yìí, mahalluha alqalb, ọkàn ni, ọkàn ní fẹ́ fàníyàn sí, ohun tó wà lọ́kàn ni. Wa talaffudhu biha, kéèyàn máa wá sọ jáde, Allahumma inni nawaitu kìíní kan yẹn, bid'a, àdádálẹ̀ ni, àbá nínú lànà Islam tí Islam là kalẹ̀ ipò yá. Àyàfi ohun tí a mọ̀ ní iṣẹ́ hajj tí wọ́n bá fẹ́ ṣe, èyàn ó dà níyàn sọ́kàn, èyàn ó tún sọ jáde, àti iṣẹ́ umura, èyàn ó dà níyàn sọ́kàn, èyàn ó tún sọ jáde. Lẹ́yìn àwọn iṣẹ́ méjèèjì wọ̀nyí, gbogbo iṣẹ́ tó kù tá a bá fẹ́ ṣe láwọn ìjọsìn, a fẹ́ kírun ni o, a fẹ́ gbààwẹ̀ ni o, gbogbo ẹ̀ pátápátá ní ọlọ́kan òjọ̀kan, takunu fil qalb, yóò máa bẹ ní ohun tí a mọ̀ ní ọkàn wa ni. Ǹjẹ́ látara ìdí èyí, nígbà tí a ti dàníyàn ìpèrún báyìí la fẹ́ kí Suratul Fatiha nínú raka alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ nínú raka ẹlẹ́ẹ̀kejì, ohun tó bá wùn wá ká ṣe kí ni o, ká fi tẹ̀lé Suratul Fatiha ní raka alákọ̀ọ́kọ́ àti ní raka ẹlẹ́ẹ̀kejì. Bàbá tiẹ̀ rí inú àwọn olùmọ̀ táwọn sọ fún wa wípé ó dáa ká ka nǹkan báyìí, ó dáa ká ka nǹkan báyìí, ṣùgbọ́n ọwọ́ tí wọ́n fi sọ kìí ṣe pé bóyá ọwọ́ dán dán wípé èèyàn gbọ́dọ̀ má ṣe rárá, wípé ó dáa làwọn rí, kìí ṣe bóyá o gbọ́dọ̀ má kà yẹn. Èyí tó jẹ́ dandan náà ni kò ka Suratul Fatiha, kò wá sóra mi sẹ́yìn yẹn. Nínú nǹkan táwọn olùmọ̀ sọ pé a lè kà lẹ́yìn ẹ̀, òun náà ni kul ya kafirun, Suratul Kafirun, kàkà ní raka alákọ̀ọ́kọ́, ní raka ẹlẹ́ẹ̀kejì kàkà Suratul Ikhlas, ìyẹn kul huwallahu ahad, lẹ́yìn tá a bá ka Fatiha bù ṣe. Torí tá a bá ní káwọ́ púpọ̀ àwọn náfìlà ní ọlọ́kùn òjọ́ kan, a máa rí wípé ohun tí a mọ̀ ní àwọn súrà méjèèjì wọ̀nyí, wọ́n á máa pàdé nínú ohun tó bá jẹ́ rákà méjì, ṣùgbọ́n yóò sí láti lè ṣàlàyé eléyẹn. Tiwa ni wípé tó bá kà ó bọ́ sí, tó bá ka nǹkan míì nínú alukur'an lẹ́yìn Suratul Fatiha, ìyẹn náà bọ́ sí. Bí a bá wá kírun wa rákà méjèèjì náà, gbogbo ohun tá a máa ń sọ níbi irun, òun náà là á sọ níbẹ̀. Bàbá wa sọ́ọ̀bù ṣe, bí a bá wo ọ̀rọ̀ tí Jábìrù gbà wá radiyallahu anhu, kọ́lọ́n kó bá ní yọ́rùnú sí, àti àwọn sàábé tí ó kù, ẹ̀rí gẹ́gẹ́ bí ohun tá a bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ tó ní kana Rasulullahi sallallahu alayhi wa sallam yu'allimuna al-istikhara fil umuri kulliha kama yu'allimuna surata min al-Qur'an. Ó ní ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹnìkan ni tó ṣe wípé yóò máa kọ́ àwọn sàábí ẹ̀ ní al-istikhara, ìyẹn ìbéèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ̀ṣà rí lọ́dọ̀ Ọlọ́run ọba, fil umuri kulliha, níbi gbogbo àwọn àlámọ̀rí, kama yu'allimuna surata minal Qur'an, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé yóò tún máa kọ́ àwa tá a jẹ́ sàábé bákan náà ní àwọn sóra al-Qur'an tí ó máa kọ́ wa ní sóra al-Qur'an. Ẹ̀rí yakul, ó ní ànábì ó máa sọ báyìí: idha hamma ahadukum bil amr falyarka rak'atayn min ghayri al-farida. Tó bá ṣẹlẹ̀ wípé ẹnìkan nínú yín ó bá ní àlámọ̀rí kan lọ́kàn, nǹkan kan ń bẹ fún lọ́kàn, èrò kan ń bẹ fún lọ́kàn, falyarka rak'atayn, falyarka rak'atayn, kíru ẹni bẹ́ẹ̀ kó múra ká méjì wá, min ghayril farida, tí kìí ṣe ọ̀ranyàn, yẹn ni pé kìí ṣe irun ọ̀ranyàn, náfìlà méjì ni kó mú wá. Lẹ́yìn tó bá mú náfìlà méjì yẹn bó ṣe, thumma liyakul, lẹ́yìn náà kó máa sọ yí pé Allahumma inni astakhiruka bi ilmik.
Ìwọ Ọlọ́run ọba o, mo pè ẹ́, inni astakhiruka bi ilmik, mo ń tọrọ ẹ̀ṣáre lọ́dọ̀ rẹ, mo ń tọrọ ní ọ̀dọ̀ rẹ ẹ̀ṣáre pẹ̀lú ìmọ̀ ọwọ́ Ọlọ́run tí ó pamọ́ sí gbogbo nǹkan pátápátá. Gbogbo nǹkan ló nímọ̀ nípa ẹ̀, ó mọ̀ èyí tó jẹ́ dáadáa, ó sì mọ̀ èyí tí ò jẹ́ dáadáa. Mo ń tọrọ èyí tó jẹ́ dáadáa lọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run. Wa astaqdiruka bi qudratik, ìwọ Ọlọ́run, mo ń tọrọ kí o fún mi lágbára lórí èyí tó lóore ní àlámọ̀rí yìí báyìí, nítorí pé ìwọ Ọlọ́run ọba, ìwọ lẹni tó ní agbára. Mo fi wá ń tọrọ lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run, fún mi lágbára láti lè ṣe èyí tó ṣe pé ó dá nínú àlámọ̀rí yìí. Wa as'aluka min fadlika al-azim, bákan náà mo ń tọrọ lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run ọba nínú ọlá rẹ èyí tó ṣe pé ó tóbi jùlọ, torí pẹ̀lú ọlá rẹ òun náà lèyìn ó fi máa rí dáadáa ṣe tí ò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀. Fa innaka taqdiru wala aqdir, ìwọ Ọlọ́run, ìwọ lọ́ba tó ṣe wípé ó ní agbára lórí gbogbo nǹkan pátápátá. Wala aqdir, ọlẹ́lẹ́mí èmi ò máa lágbára. Wa ta'lam wala a'lam, bákan náà ìwọ Ọlọ́run ó ní ìwọ ló mọ̀, ó mọ̀. Wala a'lam, èmi ń tèmi mi ò mọ̀ nǹkan kan. Wa anta allamul ghuyub, wa anta allamul ghuyub, ìwọ Ọlọ́run ọba, ìwọ lọba tó ṣe yí pé òfin mọ ohun tá a mọ̀ ní ìkọ̀kọ̀ jùlọ. Kò sẹ́nìkan tó mọ ìkọ̀kọ̀. Ìwọ Ọlọ́run ọba, gbogbo ìkọ̀kọ̀ ohun tó pamọ́ pátápátá kedere ni fún ìwọ Ọlọ́run. Allahumma in kunta ta'lamu anna hadha al-amr, ìwọ Ọlọ́run tí ó bá rí wípé alámọ̀rí yìí, nǹkan tí yẹn fẹ́ ṣe náà, bóyá rìnrìn àjò kan lèyàn fẹ́ rìn ni o, àbí èèyàn fẹ́ so igi ni o, ní nǹkan tó ṣe wípé Ìsìláàmù faramọ́, á padà débẹ̀ níbi mímọ̀sá ilẹ̀ istikhara, díẹ̀ lára àwọn àlámọ̀rí kan tó sopọ̀ mọ́ istikhara, àwọn nǹkan tí a lè ṣe istikhara ń bẹ̀ àti nǹkan tá àti ẹ̀ gbọ́dọ̀ dédìí ẹ̀ pẹ̀lú istikhara. Ẹ̀rí ìwọ Ọlọ́run ọba, tí ó bá rí tí ó sì mọ̀ wípé nǹkan tí mo fẹ́ dáwọ́lé yìí, àlámọ̀rí yìí, èèyàn lè dárúkọ ẹ̀, ó bọ́ sí bẹ́ẹ̀. Bó bá sì wùyàn, èèyàn lè má dárúkọ ẹ̀ nígbà tí èèyàn ti sọ wípé àlámọ̀rí yìí, ìwọ Ọlọ́run ọba, tó bá rí wípé àlámọ̀rí yìí, tó bá mọ̀ wípé àlámọ̀rí yìí, ẹ̀hẹ́n, Ọlọ́run ti mọ nǹkan tí ó gbà lérò, tó bá ìsúdárúkọ ẹ̀, ó bọ́ sí. Khairu li fi dini wa ma'ashi wa akibati amri, wípé nǹkan náà lóore fún mi nínú ohun tí a mọ̀ ní ẹ̀sìn mi àti ohun tí a mọ̀ ní ìṣẹ̀mí mi, ìgbésí ayé mi, àti ohun tí a mọ̀ ní àtúbọ̀tán mi, nǹkan náà lóore fún mi. Awokọ́l àbí ó sọ yí pé ọ̀rọ̀ àwọn olùmọ̀ wà ń bẹ̀ nípa yí pé ṣé iyèméjì ni àbí kìí ṣe iyèméjì, ibẹ̀ kọ́ là ń lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ni kéèyàn kà á pọ̀ fi dáa jù. Ìyẹn tó sọ pé àjílìhì wa àjílì, ní kó tètè wá ló fi jẹ́ oore fún mi ni, àbí pípẹ́ ló fi jẹ́ oore fún mi ni. Fàgdúròhù lí, ìwọ Ọlọ́run, pín ní pín mi, ṣé ní pín mi, ṣé ní tèmi, wàyẹ́sẹ̀rọ̀hù lí, kó sì ṣe é ní ìrọ̀rùn fún mi kí n lè rí ọ̀nà débẹ̀ àti débẹ̀, ṣe ní ọ̀rùn fún mi o, ìwọ Ọlọ́run. Thumma barik li fi, lẹ́yìn náà kó wá fi ìbùkún ẹ̀ sí, ìbùkún ẹ̀ tó ṣe pé tó bá wọnú nǹkan díẹ̀ yóò sọ ọ́ di púpọ̀, tó bá wọnú nǹkan tí ó pọ̀ yóò jẹ́ kí àǹfààní nǹkan náà kó tún lékún. Bá mi fi àlùbáríkà sí, tí a mọ̀ sí tí a máa ń pè ní àlùbáríkà. Wa in kunta ta'lam, ìwọ Ọlọ́run ọba, tó bá rí wípé tó sì mọ̀ wípé anna hadha al-amr, wípé àlámọ̀rí tí mo nílàníyàn yí báyìí, sharru li fi dini wa ma'ashi wa akibati amri, aburú ni fún mi níbi ohun tí a mọ̀ ní ẹ̀sìn mi àti níbi ìṣẹ̀mí mi, ìgbésí ayé mi àti àtúbọ̀tán mi gan lára náà, aburú ni. Àjílìhì wa àjílì, ní kíákíá ni àbí ní pípẹ́ ni.
Fasrifu anni wasrifni anhu, ìwọ Ọlọ́run gbé kúrò fún mi, kó o sì gbé mi náà jìnnà sí, gbé jìnnà sí mi, kó o sì gbé nǹkan náà kó gbé jìnnà sí èmi náà. Waqduru liya al-khair haythu kana. Lẹ́yìn eléyìí ìwọ Ọlọ́run, mo wá ń tọrọ lọ́dọ̀ ẹ, èyí tó jẹ́ dáadáa òun ni kó wá pín fún mi, òun ni kó wá ṣe ní ọ̀rùn fún mi. Haythu kana, ibi yòówù kó lè wà, mo tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Thumma ardini bihi, lẹ́yìn náà ìwọ Ọlọ́run kó wá yọ́nú sí fún mi. Bí àdúrà náà ṣe lọ nìyẹn. Òun ni ànábì sallallahu alaihi wasallam ni ó sọ wípé èyàn ó sọ lẹ́yìn ìgbà tí èèyàn bá ṣe, tí èèyàn bá mú rákà méjì wá bù ṣe. Tọ́lọ́run bá ní kí èyí tá a sọ yìí kó yé, èèyàn máa jẹ́ pé ìgbésẹ̀ mẹ́rin la ní níbi pé a fẹ́ ṣe ohun tí a mọ̀ ní al-istikhara, ìyẹn ìbéèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́, àlùwàlá wa kó dúró. Ẹlẹ́ẹ̀kejì, bá a bá ti fẹ́ kírun náà, ká má gbàgbé yí pé àníyàn tí a máa fi sọ́kàn wa tí a ní sọ́jáde náà ní pé kí ni o, ìbéèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, a mú rákà méjì wá, Suratul Fatiha rákà alákọ̀ọ́kọ́, ohun tó bá ń wà á kà lẹ́yìn ẹ̀. Rákà ẹlẹ́ẹ̀kejì, Suratul Fatiha, ohun tó bá ń wà á kà lẹ́yìn ẹ̀. Lẹ́yìn ilé a wá ṣe ohun tí a mọ̀ ní àdúrà tí a sọ fún ara wa yìí. Yẹtọ́lọ́run bá ní kí eléyìí bá yé, ìyẹn ó máa jẹ́ ká máa mọ̀ wípé ohun tí a mọ̀ ní al-istikhara bó ṣe máa ń wáyé nìyẹn, bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Lẹ́yìn eléyìí, gẹ́gẹ́ bí àwọn nǹkan kan tí a sọ fúnra wa yìí pé a mú ẹnu dé díẹ̀ min masail al-istikhara, nínú àwọn àlámọ̀rí èyí tó ṣe pé ó sopọ̀ mọ́ ìtọrọ ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run. Lábalábẹ̀, umurun tajuzu fi al-istikhara, àwọn nǹkan tá a lè ṣe istikhara lé lórí. Torí ẹlòmíà rí wípé ibi tọ́rọ náà gbédé kò sí nǹkan náà téèyàn ní í ṣe istikhara pẹ̀lú ẹ̀. Ẹlòmíà ò rí bẹ́ẹ̀ pé a kò sí nǹkan téèyàn lè ṣe istikhara lórí ẹ̀. Rárá o, rárá. Islam gbé àwọn nǹkan tá a lè ṣe istikhara lórí ẹ̀, ó gbé kalẹ̀ fún wa tá a fi mọ̀ yí pé eléyìí báyìí ó bọ́ sí, eléyìí báyìí nǹkan kan ní tí ó ṣe kí ni tí ó bọ́ sí. Àwọn nǹkan tá a lè ṣe istikhara ní orí ẹ̀, al-mubahat, àwọn nǹkan tá a fẹ́, gẹ́gẹ́ bí kárìnrìn àjò lápèjúwe. Ó fẹ́ rìnrìn àjò kan, kò sóhun tó burú kò ṣe istikhara. Àbí ilé iṣẹ́ kan náà ni wọ́n pè é sí kó fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀, kò sí ohun tó burú tó bá rí wípé ǹjẹ́ nǹkan kan, ǹjẹ́ dáadáa wà níbi àwọn tó ń pò òun yìí báyìí, àwọn tó ní kó rí òun wá bá wọn ṣiṣẹ́ yìí báyìí, ǹjẹ́ nìkan ni wọ́n tí ń lè bá wọn ṣiṣẹ́? Ọ̀rọ̀ náà sá ń dàrú sí ẹ, ó ń rújú sí ẹ, àti àwọn alámọ̀rí báyìí ní ọlọ́kùn òjọ́ kan lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìsìlámù gba aláìpẹ́ ká ṣe istikhara fún nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n alwajibat, àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn, a kì í ṣe istikhara fún. Àsìkò hajj tó nísìn, ó sì lọ sí hajj rí, agbára sì wà fún ẹ, ó wà ní ẹ ó ṣe istikhara pé ṣé kó lọ sí hajj àbí kó má lọ sí hajj. Rárá, o ò nílò istikhara wípé o fẹ́ béèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run. A kì í béèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run níbi eléyẹn. Bákan náà, níbi ohun tó jẹ mọ́ ẹ̀ṣẹ̀, a kì í béèrè istikhara ń bẹ, a kì í tọrọ ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run ọba ń bẹ. Jìnnà sí ẹ̀ṣẹ̀ ni. Ó fẹ́ lọ ṣe ṣìnà, ó wá ní ó ṣe istikhara, ó béèrè ẹ̀ṣà lọ́dọ̀ ẹ̀ṣà kí ni? Àrífín, ọ̀rọ̀kọ́rọ̀, ọ̀rọ̀ kò bá kún gbé, ọ̀rọ̀ tí ó lè jókòó sínú, tí kò bá inú gbé, tí ò bá ikùn gbé, tí ó lè jókòó sínú, tí ó lè jókòó síkùn. Ó fẹ́ lọ sílé ọtí, ó fẹ́ lọ mutí, ó fẹ́ lọ hùwà ẹ̀ṣẹ̀, ó wá ní ó fẹ́ ṣe istikhara, ó fẹ́ béèrè ẹ̀ṣà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé wọ́n sọ fún ọ yí pé dáadáa kan wà ń bẹ̀ tẹ́lẹ̀ ni? Rárá.
A gbọ́dọ̀ sọ àwọn nǹkan wọ̀nyí, ó ṣe pàtàkì, ó sì ṣe kókó wípé àwọn nǹkan tó bá jẹ́ nǹkan ọ̀ranyàn, istikhara kì í wọbẹ̀. Gẹ́gẹ́ bí hajj ta sọ fúnra wa, ó fẹ́ yan zaka ní sàsìkò zaka ẹ̀ tó lọ́dún yìí, ó wá ní ó fẹ́ ṣe istikhara yìí pé ṣé kò yan àbí kò má yàn? Rárá, ó yan zaka ni. Ọ̀nà tí istikhara lè gbà wọnú hajj lápèjúwe, bóyá ogun wà lọ́nà, ọlọ́mọdé àmọ́ wọ́n ń jagun, a sì ń gbọ́ pé àwọn ẹnìkan ń lọ tí nǹkan kan ṣe wọ́n, á rí wípé bẹ̀rù ti wà lójú ọ̀nà, àwọn èèyàn ń lọ, ẹ̀sìn ń gbọ́ pé wọ́n dọ̀hùn, ìṣẹ̀lẹ̀ burú sì ń ṣẹlẹ̀ tí ò pamọ́ sí wa. Wọn náà lè wo pé kò burú, bóyá opportunity ni mo rí yìí o, opportunity ni mo rí yìí, àǹfààní mo rí yìí, bóyá mo lè má di ọdún tí ń bọ̀ o. O lè ṣe istikhara. Istikhara tó ṣe kìí ṣe nítorí hajj, ó ṣe lórí ìrìn àjò ni, ìrìn àjò tó fẹ́ rìn yẹn, kìí ṣe wípé bóyá lórí pé ṣé kí n ṣe hajj àbí kí n má ṣe hajj, ìrìn àjò yẹn nìyẹn. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni lápèjúwe, èèyàn fẹ́ yan zaka, ọ̀ranyàn ni, èèyàn sì kìí ṣe istikhara lórí ẹ̀. Ohun tó wá ní tó fẹ́ fi yan zaka, Ìsìláàmù gbà ẹ́ láyè pé kò burú. Ohun tá a fẹ́ fún ẹnìkan a lè fi fún jàmá, ohun tá a fẹ́ fún jàmá a lè gbé fẹ́nìkan. Ìwọ wá rí pé ìtọ́ àlọ́dọ̀ yìí bá ó ti kéré jù, kò tó ẹnìkan dépò pé ó fẹ́ fún èèyàn méjì àbí èèyàn mẹ́ta, ẹnìkan ṣo, èèyàn méjì sì ń bẹ níwájú ẹ̀, péta ni kò ṣe fún àwọn méjì. Bó bá ní o gbé fún ẹnìkan lápèjúwe, tó gbé fẹ́nìkan, ṣé kò ní dàbí àbòsí? Tó bá tẹ̀ tó wá gbé fún àwọn méjì pé kí wọ́n pín, ǹjẹ́ wọ́n rí pé tẹ̀ fáwọn ní nǹkan? Bó bá sì ṣe bẹ́ẹ̀ tó pín fáwọn méjì, ó bọ́ sí. Islam gba wọlé bẹ́ẹ̀ pé nǹkan tá a lè mú fún ẹnìkan ṣo, a lè gbé fún jàmá. Wa kadhalika al-aks, bẹ́ẹ̀ náà sì ní ìdákejì ẹ̀. Bákan náà, ńgbà tẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀, ó wá rí wípé láńgbájá ó nídìí nǹkan, ó ní bèzán nǹkan, tàmẹ̀dù yìí náà ní bèzán nǹkan, ó nídìí nǹkan kan, nǹkan ṣo tó sì wálẹ̀ yìí kò ṣeé ṣe bẹ́ẹ̀, ó lè ṣe istikhara wípé ibo ni kí n darí ẹ̀ sí, ìwọ Ọlọ́run bá fún mi lọ́nà kọ́ mi mọ̀ ṣe, ibo ni kí n darí ẹ̀ sí, kò sóhun tó burú mbẹ̀. Ó ṣe lórí wípé ṣé kó yọ zàká náà àbí kó má yọ zàká náà, rárá, ibo ni kó lọ nínú méjèèjì ló ṣe. Àwọn nǹkan yẹn la lè sọ wípé ó lè gba ẹ̀gbẹ́ ọ̀ranyàn kọjá, ṣùgbọ́n lórí ọ̀ranyàn gangan istikhara kì í ṣe ní ibẹ̀. Bákan náà tí a mọ̀ ní àwọn mọ̀ndúbàt, àwọn nǹkan tó ṣe yípe Ànábì sálám gbé kalẹ̀ yípe ká ṣe, istikhara kì í wọnú ẹ̀ wípé ẹ ṣe ká ṣe, ìgbà tó ti ní ká ṣe yẹn á ṣe ni. Ká má gbàgbé pé ohun tí a pè ní ọ̀ranyàn, ma talabahu shari' fi'lahu talaban jaziman, òun náà ni nǹkan tí aṣòfin béèrè lọ́dọ̀ wa, talaban jaziman, ó béèrè ní ọwọ́ tipátipá, dandan ní ká mú wá, kas-salawatil khams, gẹ́gẹ́ bí àwọn ọ̀run márùn táǹkì, irú eléyìí istikhara kì í wọnú ẹ̀. Bákan náà tí a mọ̀ ní almandub, ma talabahu shari' fi'lahu talaban ghayra jazim, ohun tí aṣòfin béèrè lọ́dọ̀ wa, tọ́lọ́run béèrè lọ́dọ̀ wa pé ká mú wá, pé ká ṣe, ṣùgbọ́n tó fi béèrè kì í ṣọwọ́ dandan. Irú eléyìí a kì í sọ yí pé bóyá fẹ́ ṣe istikhara náà, ọ̀nà tààrà ni. Ṣùgbọ́n ohun tí ó jẹ́ haram, èèwọ̀, ma talabahu shari' tarkahu tarkan jaziman, ohun tó ṣe pé Ọlọ́run bá béèrè lọ́dọ̀ wa níbi béèrè tó ṣe wípé ká fi sílẹ̀, fífi ilẹ̀ tó lágbára pé dandan a gbọ́dọ̀ má fi ilẹ̀, ka zina, gẹ́gẹ́ bí ìṣìnà, ka shurbil khamr, gẹ́gẹ́ bí kéèyàn mutí, kó wá ní o fẹ́ ṣe istikhara ń bẹ̀, rárá, kò sóhun tó farajọ, èèwọ̀ ni, má tiẹ̀ dé díẹ̀ ni. Bákan náà ni alimakruhat, alimakruh ma talabahu shari'in tarkahu tarkan ghayra jazim, òun náà ni nǹkan tí aṣòfin Ọlọ́run ọba tí ó sọ fún wa pé ká gbèjù sílẹ̀, ọwọ́ tó fi ní ká gbèjù sílẹ̀ kì í ṣọwọ́ dandan gbọ̀n. Ó gbọ́dọ̀ ní ó fẹ́ ṣe istikhara fún, ó fi sílẹ̀ ní kàrímọ́ kọ́lọ̀n kókó ní kankan àmọ́ ṣe. Bákan náà, nínú ohun tí a tún padà mẹ́nubà, ma yaf'aluhu al-muslim ba'da al-istikhara, lẹ́yìn téèyàn bá parí istikhara bù ṣe, kí ni nǹkan tí ó kàn fún mùsùlùmí? Kò sí tàbí ṣùgbọ́n mẹ́ yóò máa retí nǹkan kan náà ni. Lábalábẹ̀ a máa gbọ́ pé ẹ o gbọ́dọ̀ lálàá, ta ló sọ fún ẹ? Ara o gbọ́dọ̀ O gbọ́dọ̀ rí nǹkan báyìí, ibo ló ti rí? Ṣe nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó kọ́ àwọn sàábé ládùúgbò yìí, ǹjẹ́ ó fi nǹkan kan tì í lẹ́yìn pé o gbọ́dọ̀ rí nǹkan báyìí o? Rárá, kò sóhun tí ó fi ara jọ. Ṣùgbọ́n nínú nǹkan tí àwọn olùmọ̀ sọ, òun náà ń ta mọ̀ ní inshirau sadr, wípé nǹkan tí èèyàn béèrè náà, kéèyàn padà rí wípé ọkàn èèyàn fà sí díẹ̀ dáadáa, ọkàn èèyàn ṣí sí ju tàtẹ̀yìnwá lọ. Ìyẹn máa túmọ̀ sí pé nǹkan tó béèrè lọ́dọ̀ Ọlọ́run pé iṣu wà fún ẹ̀yẹn o, èyí tí ọkàn yẹn fi ṣí sí dáadáa ju tàtẹ̀yìnwá lọ yẹn, tó mọ nǹkan tó fẹ́ ṣe yẹn, a jẹ́ pé kó ṣe òun ló lóore fún ẹ. Wa kadhalika al-aks, bẹ́ẹ̀ náà ni ìdàkejì, dínkù sadr, kó wá ṣe pé gbà tó béèrè bó ṣe lọ́kàn ẹ tó wá kó ń bẹ̀ pátápátá, lọ́kàn ẹ já kó ń bẹ̀, ó máa mọ̀ ìpele bẹ́ẹ̀ kò lóore fún ẹ. Òun ni nǹkan tọ́lọ́run bá yọ fún ẹ ní ibẹ̀. Bákan náà, nínú ohun tí ẹni tó bá ṣe istikhara tí ó tún máa retí tí ó fi mọ̀ ká Ọlọ́run ti ṣẹ̀ṣà nǹkan fún òun, òun náà ni wípé nígbà tó bá ṣe bù ṣe kò rí nǹkan kan, ẹnì kò ń sọ nǹkan kan fún, ṣùgbọ́n ó wá bẹ̀rẹ̀ nǹkan náà, ó wá rí pé Ọlọ́run bá ṣe é nírọ̀rùn fóun, ó wọnú iṣẹ́ náà, ó rí pé Ọlọ́run bá fasilití ẹ̀, ó ṣe ní nǹkan tó yẹ pé ó rọrùn pátápátá fún òun. Ibẹ̀ yẹn kó máa mọ̀ wípé àá dájúdájú nǹkan tí Ọlọ́run ọba ń fẹ́ fún òun nìyẹn. Torí nínú ohun tá a sọ tẹ́lẹ̀ ní pé ìwọ Ọlọ́run bá tó bá rí pé oore wà ń bẹ fún mi, fàgdúró lì, ṣé nípìn mi rí, wọ̀yẹ̀sẹ̀rọ̀ lì, bákan náà kò sì ṣe ní ọ̀rùn fún mi. Ọlọ́run tí wàá ṣe ní ọ̀rùn, ó ń túmọ̀ sí pé ìyẹn náà tó jẹ́ nǹkan tí a fi mọ̀ pé Ọlọ́run bá ṣe ẹ̀ṣà rẹ̀ fún èèyàn. Kò túmọ̀ lórí bẹ́ẹ̀. Nínú ohun tí a tún fi mọ̀ bákan náà, òun náà ni wípé kéèyàn béèrè ohun tá a mọ̀ ní ìmọ̀ràn lọ́dọ̀ àwọn ẹni rere, lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n nímọ̀ nípa nǹkan náà. Nǹkan kan ní tó ṣe wípé ó bọ́ sí púpọ̀, kẹ́ni yẹn wá sọ fún èèyàn báyìí pé nǹkan báyìí, nǹkan báyìí, kọ́kọ́ èèyàn sì fà sí dájúdájú lára nǹkan tí a fi mọ̀ nìyẹn. Ọlọ́run sì lè ṣàánú èèyàn kéèyàn rí pẹ̀lú ohun tí a mọ̀ ní àlá lójú ran, kò sí ohun tó burú ńbẹ̀, ṣùgbọ́n má máa lọ ní àníyàn wípé dandan ni mo gbọ́dọ̀ rí ní ojú ìran, a gbọ́dọ̀ sọ eléyìí náà. Bákan náà, nínú ohun tí a tún mẹ́nubà, òun náà ni àníyábà tó fil istikhara. Ká ní ẹnìkan ní nǹkan ṣẹlẹ̀ sí, òun ló ń wá ọ̀nà mọ̀ lórí nǹkan kan, ló ń wá ìṣàlọ́dọ̀ lórí nǹkan kan, ǹjẹ́ a lè sọ pé kẹlòmíì bá ṣe? Àwọn olùmọ̀kọ́lọ́n kó san ẹlẹ́sàn rẹ̀, wọ́n lọ síbi eléyìí náà. A rí nínú wọn tí wọ́n sọ yí pé nǹkan kan ní tíyẹn lè ṣe, tíyẹn lè báyàn ṣe, nǹkan kan sì ni tó ṣe wípé èèyàn ò lè báyàn ṣe nínú ọ̀rọ̀ wọn. Kọ́lọ́n kó ṣe àlékún ìkẹ́ fún àwọn àfáà wa náà. Náà ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, tí a bá ní káwò ọ̀tún rí wí, òsì sì rí wí. Àwọn ẹnìkan ní a lè báyàn ṣe istikhara. Ẹ̀rí tí wọ́n ní ọ̀rọ̀ anábì sallallahu alayhi wa sallam, èyí tí ìmáàmù Muslim gbà wá, tí anábì ń sọ wípé man istata'a minkum an yanfa akhahu falyanfa. Anábì sallallahu alayhi wa sallam ó ní ẹnikẹ́ni tó bá ṣe wípé ó lágbára láti lè ran ìkan nínú àwọn ọmọ ìyá ẹ̀ lọ́wọ́ tó lè ṣàǹfààní fún, kó ṣe é fún o. Ibẹ̀ ni wọ́n ti mú jáde. Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n ní èyàn ò lè ṣe é fún ẹlòmíì, ọ̀rọ̀ wọn ló kún tí ò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀. Látara wípé tá a bá ní ká wo ohun tí a mọ̀ ní àwọn ìjọsìn, ìmíì ń bẹ tó máa ń gbà wípé kẹlòmíì bá yàn ṣe, ìmíì sì ń bẹ tó yẹ pé kò gbà kékeré bá yàn ṣe. Lára ohun téyàn ò lè bá yàn ṣe, àsọlá, irun. A lè bá yàn kírun, a lè bá yàn kírun. Àwẹ̀ nísìn, a lè bá yàn gba àwẹ̀ tó bá jẹ gbèsè, ṣùgbọ́n irun kò sóhun tó farajọ. Bákan náà, tí ẹrú kó máa mọ̀ pé ìjọsìn ní pé òun tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, kó máa gbé fún ẹnìkan pé bá mi ṣe rárá, a gbọ́dọ̀ ṣọ́ra fún eléyìí. Ǹjẹ́ látara dé àá gangan ni ká béèrè nǹkan tí à ń fẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, kì í ṣe pé ká máa lọ báyàn. Ibẹ̀ láti máa lọ sí ọ̀dọ̀ àwọn ẹni tó yẹ pé wọ́n máa lọ bá wọn afá, àbí kọ́ máa lọ àwọn babaláwo lọ́lọ́kùn òjọ́ kan tí wọ́n bá dọ́dọ̀ àwọn afá, àwọn afọ́ sọ pé ohun tẹ́ gbé wá yẹn, á ṣe istikhara lé lórí ni. Ká ṣọ́ra níbi eléyìí, ká ṣọ́ra níbi àwọn tí ń yẹ nǹkan wò wípé àbá ń ṣe istikhara, á pa àwọn ọmọ kéwàjọ ṣe istikhara. Ṣé ìlànà nìyẹn? Ìlànà kọ́ ó. Á pe àwọn àfáàjọ, àbá ń ṣe istikhara, kọ́ bí wọ́n ṣe ń ṣe istikhara. Kò sóhun tó burú kí wọ́n kọ́ sínú ohun tí a mọ̀ ní inú ìwé fún Kó máa kà lẹ́yìn tó bá sálámọ̀ bù ṣe, kò sóhun tó burú bẹ́ẹ̀. Àbí kó máa kà nínú tíra, kò sóhun tó burú bẹ́ẹ̀. Bí ó bá sì mọ̀, kódà kó sálámọ̀ kó sọ yí pé Allahumma astakhiruka, àbí astakhiruka ya Allah, ìwọ Ọlọ́run ọba, mo béèrè ẹ̀ṣá rẹ lọ́dọ̀ ẹ̀. Ó ti tó, ó ti béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ká máa sọ pé àbá ń ṣe àṣegbá apá ọjọ́mọ́ àjọṣe istikhara, àbẹ́lẹ̀ lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ká kọ́ ṣe ànábì sallallahu alayhi wa sallam níbi wípé káwa náà kọ́ àwọn èèyàn ní bó ṣe máa ń kọ́ àwọn sàábé ní istikhara, gẹ́gẹ́ bó ṣe máa ń kọ́ wọn ní sóra nínú alukuran. Káwa náà ká tẹra mọ́ eléyìí. Òun ní ìlànà tí Islam gbé kalẹ̀, kì í ṣe wípé ìlànà ẹ bá mi ṣe, ẹ jẹ́ ká jọ ṣe, àbá ń ṣe rárá. Kọ́lọ́n kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ̀ ṣe, kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a ti ń ṣe tí ń bọ́ sí ojú ẹ̀, kọ́lọ́n kó gbà ní ẹ̀sìn lọ́dọ̀ wa. Èyí tó kù pọ̀ káàtó tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa tí ò bọ́ sí, kọ́lọ́n kó gbé kó fi èyí tí ó nífẹ̀ẹ́ sí àti èyí tó yọ́nú sí kó fi rọ́pò fún ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.